Káàbọ̀ sórí ètò Kọ́ Èdè Yorùbá, Àṣà Yorùbá, ohun gbogbo tó rọ̀ mọ́ Yorùbá lápapọ̀ pẹ̀lú èmi Àmọ̀kẹ́ Pèpèrèǹpè, ọmọ bàbá Bílí onílù nílùú òkè o. Welcome to today's episode on Learn Yoruba Language Culture with Àmọ̀kẹ́ Pèpèrèǹpè. Today you're going to be winning a recharge card by telling me the title of this novel I'm going to be reading and the exact page I'm reading out. Ẹ sọ fún mi ní àkọlé ìwé tí mo mú dání tí mo fẹ́ kà yìí àti ojú ewé tí mò ń kà síta kí ẹ jẹ̀bùn káàdì èyíkéyìí network tí ẹ bá fẹ́. Ẹ tẹ̀lé mi ká lọ. Ṣé o rí eléyìí? Ọmọ tí mo kọ́kọ́ fẹ́ràn gidi láyé mi nìyẹn. Mò ń ṣiṣẹ́ olùkọ́ ní Ògbómọ̀ṣọ́ ní modern school kan. Ọmọ náà wà níbẹ̀. Ó dára bí egbin. Ó mọ̀wé. Ìyẹn ló wá jẹ́ kí n túbọ̀ fẹ́ràn rẹ̀. Òun náà sì fẹ́ràn mi. Ṣùgbọ́n o, ọdún kan péré ni mo lò níbẹ̀. Ẹ fi orúkọ ìwé yìí àti ojú ewé tí mo kà síta fi ṣọwọ́ sí mi lórí àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ mi pátá tàbí lórí nọ́mbà mi 09098731884. Ire ni tiwa lọ́jọ́ gbogbo bí mo ti máa ń sọ, ó tún dìgbà kan náà. Ire o, ó dọ̀sẹ̀.